Àwọn ọmọ olóògbé bínú sí àwọn akọ̀ròyìn ní ilé rẹ̀ tó wà ní ìlú Ìbàdàn. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazaq àti akẹgbẹ́ rẹ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè ti ṣàbẹ̀wò sí ìdílé olóògbé Rotimi Ọdúnayọ̀ Akérèdọ́lù, gómìnà ìpínlẹ̀ Ondo tó jáde láyé. Àbẹ̀wò ọ̀hún, èyí tí wọ́n ṣe sí ilé Akérèdọ́lù tó wà ní Ìdí Ìṣìn ládùúgbò Jericho ní ìlú Ìbàdàn láti bá ìyàwó, àwọn ọmọ àti gbogbo mọ̀lẹ́bí gómìnà tó jáde láyé náà kẹ́dùn ló wáyé ní ọjọ́rú ọjọ́ 27 oṣù kejìlá ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Ṣùgbọ́n aáwọ̀ kan ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ gómìnà tó dolóògbé náà pẹ̀lú àwọn oníròyìn tó lọ síbẹ̀ láti mójútó ohun tó ń lọ. Nígbà tí àwọn oníròyìn tẹ̀lé àwọn gómìnà méjèèjì náà wọnú ọgbà ilé ọ̀hún, níṣẹ́ làwọn ọmọ olóògbé fa ìbínú yọ. Wọ́n ní kí àwọn oníròyìn jáde nínú ilé náà ní kíákíá nítorí ilé tí Akérèdọ́lù fọwọ́ ara ẹ̀ kọ́ leléyìí, kì í ṣe ilé ìjọba tí ẹnikẹ́ni lè máa wọ̀ bó ṣe fẹ́. Àwọn kan nínú ọ̀rẹ́ àwọn ọmọ olóògbé ni wọ́n pẹ̀tù sí àwọn ọ̀rẹ́ wọn nínú tí ọ̀rọ̀ náà kò fi di wàhálà ńlá. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.